A máa pín yín sí ọ̀nà mẹ́fà. Ẹ jọ̀ọ́, ẹ má tí ì fún wa lómìnira. Tẹ́ bá fún wa lómìnira nísìnyí, ìyà máa jẹ wá. Ẹ jẹ́ ká sì lo ọdún 30 years sí ká lọ fi kọ́ bó ṣe ń ṣe ìjọba àwa ara wa, torí pé a ò tí ì mọ bó ṣe ń ṣe ìjọba àwa ara wa. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi ẹ̀wẹ̀wẹ̀, èmi kọ́ o. Àwọn olórí burúkú alájẹfẹnunulẹ̀, alájẹfẹnugbolẹ̀, alájẹtán tó máa ń jẹ yẹ̀pẹ̀ mọ́ oúnjẹ, àwọn ló sọ bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, lálákọ̀ọ́kọ́, màá kọ́kọ́ sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ káàkiri àgbáláyé. Àwọn international communities, wọ́n wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n wà lórí ariwo tó ń jáde láti inú Nàìjíríà, nítorí wípé it has come to the world international communities notice. Wọ́n ti rí wípé ariwo ń jáde nínú Nàìjíríà, wàhálà ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, ìpànìyàn ń ṣẹlẹ̀ lójoojúmọ́ nínú Nàìjíríà. Wọ́n wá wò ó pé ọ̀nà wo la lè fi dẹ́kun nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn expert, world expert oríṣiríṣi, wọ́n ti mú idea wá. A lot of people, they have come up with their ideas. Àwọn míì gan wà tó jẹ́ pé àwọn Fúlàní Caliphate, àwọn ló fún wọn ní idea tó fẹ́ present. But ṣé kí n má parọ́ fún yín, níbi tí wọ́n ti ń ṣèyẹn lọ́wọ́, tó ti ń sọ bí òmìnira tó fẹ́ fún wa ṣe máa rí, ibẹ̀ láti rí àwọn ọmọ àlè kan tó pera wọn ní representative wa tí a ò mọ̀ wọ́n rí, kódà a ò kófìrí wọn rí. Níjọ́ tá a ti ń pariwo Yorùbá Nation, mi ì rí kankan rí nu wọn. Wọ́n ní ká má ti disclose identity wọn báyìí for now, for security reasons. Wọ́n ní ká má ti disclose identity. If not, tó yẹ kẹ́ mọ̀ kémi ọmọ yín Masbi TV mi gbọ́ nǹkan kan, torí pé ọ̀rọ̀ yẹn ká mi lára ni mo ti fẹ́ dúró sọ, so that màá lè bẹ̀ ní ẹ̀dọ́gba. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé anybody tó bá ti come up with any idea against what Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà alongside our father emeritus, merited, intelligent, distinguished, loyal, royal, peaceful, dependable, invaluable professor, Professor Adebanji Akintoye Stephen, also our father, Dr. Generalissimo Field Marshal His Excellency ọmọkọ ọmọjọmọlọ Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, kábàárẹ̀ kánà rírin ẹmu ẹ kì í ẹmọ bí ó rẹ̀ kọ́ ládéládé ládé káì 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 káì. Aláàfin ò ládé, adé bàbá wa aládìkún la gbà fún bàbá wa Aláàfin. Mádèmádẹ òjò pàṣẹ kẹrẹmádẹ ọmọ Àtìbà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́sànán fún bàbá wa Olúgbọ́n, bàbá wa Olúbàdàn, bàbá wa Olúbàdàn, ọba Olúgbọ́n, àti bàbá wa olórí gbogbo ọba aládé gbogbo káàárọ̀ òjíire, gbogbo ilẹ̀ Oòduà, bàbá wa ọba Ògúnwùsì, ọba Ẹnìtàn, ọba Ọ̀nìrìṣà, àrólé Odùduwà, ọ̀rìnkílẹ̀ mìtìtì gbogbo ilẹ̀ Oòduà káfàtà. Kábíyèsí fún gbogbo ọba aládé. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá yìí. Mi tí ní sọ role tí wọ́n play, ẹ jẹ́ ṣì máa sọ tí mò ń sọ yìí lọ, because ó wà very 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 important. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ wa ó ti ń dá wàhálà lẹ̀ ní the international space. Àwọn expert, world expert, àwọn tó mọ bó ṣe jẹ́ kí ìlú ṣe rí, àwọn tó mọ ìlú tò, àwọn tí wọ́n lè develop country, àwọn tó jẹ́ pé wọ́n lè mú aṣálẹ̀ kó sọ di ìlú oníwàrà àtoyin, gẹ́gẹ́ bí Israel. Tẹ́ bá wo Israel lè ní ẹ̀ mọ̀ pé àwọn machinery ló wà ní Israel, because láti bẹ̀rẹ̀ láti kọ́ ṣe, Black làwọn Israel, but now white là ń rí. Ìyẹn lè fi máa mọ̀ wípé something has happened there, and that is exactly what the Western world and Fulanis tó fẹ́ ṣe fún wa. I don't care. Ẹ wo tó ṣẹlẹ̀ ní South Africa. They have white South African and black South Africa. Kò mọ ọpọlọ dání, àwọ̀ òfẹ́rú ẹ̀. Gbogbo yẹn ò tiẹ̀ kan àwa. Ohun tó kàn wá lélẹ́yìí, wọ́n ti ń ṣe ohun, wọ́n ti fẹ́ make a decision lórí nǹkan tó máa ṣe ní Nàìjíríà. Ibẹ̀ ni ibi tá a ti fẹ́ ṣiṣẹ́ rèé o. Ibẹ̀ ni intelligent report ti kàn àwa lára. Wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní pariwo sí gbogbo àgbáyé wípé a ò fẹ́ kọ́ amalgamate wa pẹ̀lú anybody mọ́, because wọ́n ló fẹ́ pín wa sọ́nà mẹ́fà. Yorùbá ò ní dá dúró, ilẹ̀ Oòduà, Oòduà Nation kò ní dá dúró. Wọ́n fẹ́ so wá mọ́ ẹ̀yà kan. A máa lọ bí ẹ̀yà bíi mẹ́jọ sí mẹ́sàn-án tájọ máa jẹ́ Yorùbá Nation. Àwa ò dẹ̀ fẹ́ rú ẹ̀. Àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, àwọn ọmọ ọkọ, àwọn àgbà tó jẹ́ wípé wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, àwọn àgbà tí wọ́n ò fọwọ́ ilẹ̀ Yorùbá ṣeré, àwọn àgbà tí wọ́n fẹ́ jẹ́ kí wọ́n kó wa lẹ́rú, àwọn àgbà tí wọ́n fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá padà di ìtàn burúkú, wọ́n ti já wa tán. Wọ́n ní máa bí iṣẹ́ ti dé fẹ̀yẹ̀ ọmọ Yorùbá. Ohun ta ní kẹ́ pariwo yìí, ó yàtọ̀ sátẹ̀yìnwá o. Wọ́n ní tó bá possible, ká sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá tá mọ̀, kó bẹ̀rẹ̀ sí ní lọ sórí social media, kó bẹ̀rẹ̀ sí ní pariwo pé Yorùbá Nation no going back. Ká bẹ̀rẹ̀ sí ní pariwo pé a fẹ́ dá dúró ni, a ò fẹ́ jẹ́ kó so wá pọ̀ mọ́ anybody, because tó bá so wá pọ̀ mọ́ anybody, àìtí wà free, àìtí wà free. Just like nǹkan tó ṣe fún Nàìjíríà, tọ́nà fún wa lómìnira, tọ́lẹ̀ gbéjọba, tí wọ́n mú àwọn Fúlàní tí wọ́n tiẹ̀ ń ṣára wa, wọ́n dẹ̀ so wọ́n mọ́ wa. Àwọn ló wá di problem tí gbogbo Nàìjíríà nílé ní. What is the population of those people? But wọ́n ní back of Western power, because àwọn Western power ló ń lò wọ́n. Òun lẹ ṣe rí tí Fúlàní máa pààyàn bí kan tí wọ́n ní rí mú. Tó bá rí mú, tí wọ́n ní lè rán lẹ́wọ̀n. Tó bá ní wọ́n fẹ́ rán lẹ́wọ̀n, wọn ò ní lè nìkan lọ pa. Òun lẹ ṣe rí tó máa mú Fúlàní, tó máa mú Fúlàní terrorist, tó máa sọ pé ó ti repent. Níbo lẹ ti gbọ́ pé ẹni tí wọ́n ti brainwash, ẹni tó ti wà brainwash by nǹkan tó ń ṣe, tó ní lọ́kàn pé òun jáfọ́ Ọlọ́run ní bóun ṣe ń pa àwọn èèyàn, ẹ wá sọ pé rehabilitate irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn? Irú rehabilitation wo nìyẹn? Ìlú wo lẹ ti rí irú example yẹn tẹ fi ń lò ó? Ìlú wo lẹ ti rí tó ń pamper, tó negotiate pẹ̀lú terrorist, tó dẹ̀ tí ìlú yẹn dẹ̀ ní ìlọsíwájú, tó ń progress, tó ń ṣe dáadáa? To my own knowledge and my experience and my exposure, mi ì tí gbọ́ rí, mi ì dẹ̀ tí rí rí. Fúdìí èyí, àwọn bàbá wa ní ká pariwo wípé we don't want any further amalgamation, we don't want any further amalgamation. Wọ́n ní ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo pé àwọn tó wá bá wọn tó ń request fún 30 years yẹn, àwa ò mọ̀ wọ́n rí o. They are not our leaders and they can never be our leaders. Those are part of the oppressors. Those are part of the people that brought us to where we are today. We, the indigenous people of Oòduà slash Yorùbá land slash Káàárọ̀ Oòjíire, we say no to them. We don't know them. The only leader we have is Professor Banji Akintoye, Dr. Chief Sunday Igboho, bàbá wa Gani Alágbàlá, president Yorùbá World, president Ìfẹ́lódùn, president YSDM. Yes, Emola, the head of the media, Ọláyọmí Kóìkì, Masbi TV Media, Baba Èkìtì and Iyedara, Lady K, and so on and so forth. Àwọn tá a mọ̀ nìyẹn. A ti sọ fún yín, we have said it time without number that we don't have any leader outside those people. Lẹ́yìn àwọn méjì tá a ti dárúkọ yìí, gbogbo àwa yòókù, abẹ́ wọn la wà. Yes, abẹ́ wọn la wà.
Sorry, Mr. Lami, also the president of the media worldwide. So now we are using this moment to tell the whole world that we disclaim and we distance ourselves from any such act or statement. It's not coming from our leaders. We are prepared. Even before the invasion of the British, we have a working good government. So ìtí àwọn kan tó lọ ń sọ fún àwọn international communities tó fẹ́ fi wá sílẹ̀, tẹ́ bá dẹ̀ wò dáadáa, ẹ rí i pé àjẹ́ ké lánàá, ọmọ kú lẹ́nìí. Ta ni ò mọ̀ pàjẹ́ tó ké ló pọmọ jẹ? Now, àwọn British ti sọ̀rọ̀ kan tẹ́lẹ̀, wọ́n ní tó bá tiẹ̀ máa tú Yorùbá lẹ̀ ká máa lọ, a sì máa need another 50 years. Nígbà tó gbé 50 years yẹn wá, a pariwo síta pé oko ẹrú ẹlẹ́kejì lélẹ̀, láyéláyé a ò fẹ́, kò dẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀. Nígbà tó rí pé a ò gbà, wọ́n tún wá gbé gba ọ̀nà míì. Kò wá kí ń ṣàwọn lọ issue statement ẹ̀ mọ́ this time around. Àwọn Yorùbá bíi tiwa táwọn Fúlàní tó ń sponsor, tó ń torí nǹkan tí wọ́n máa jẹ, tó ń ba nǹkan tó yẹ kó jẹ́, wọ́n ń bà á jẹ́. Wọ́n mọ̀ pé gbogbo ohun táwọn ń ṣe lè níyì, ìtàn ni bó bá dọ̀la. Ẹni tó bá ṣe rere àbà, ẹni tó bá ṣe bí òun náà á rí. Ṣé irú àsìkò tí Ọlọ́run ti gbàdúrà wa, tó jẹ́ pé tẹ bá wò dáadáa, àfẹn tí ò bá lójú inú, tẹ bá wo ohun tó ń lọ Nàìjíríà sí, ẹ mọ̀ pé any moment from now, alarm máa burst. Ẹ má jẹ́ anybody tàn wá. Gbogbo ara ti gbọ́ nǹkan táwọn Fúlàní sọ, bí wọ́n ṣe ń lérí tó ń ṣe gbogbo ẹ̀. Wọ́n ní tí bàbá Tinubu bá fi lè wọlé ẹlẹ́kejì, ó possible kí Nàìjíríà pín. Ta ló sọ? Bàbá Ahmed, lára àwọn Fúlàní tó báyé Nàìjíríà jẹ́ débi tí ó délé rí, òun ló sọ. Ẹ̀dẹ̀ sọ pé à ń ṣe one Nàìjíríà nígbà ayé Buhari. Mélòó nu yín ló sọ̀rọ̀? Torí Buhari jọmọ ìyá yín. Ẹ mọyì ọmọ Yorùbá tó pa nígbà ayé Buhari, ẹ mọyì ọmọ Ìgbò tí wọ́n pa, ẹ mọ àrà tí Muhammadu Buhari tó fi Yorùbá dá, ẹ mọ ìyà tó fi jẹ Nàìjíríà. Gbogbo owó táwọn Fúlàní ti gbè sínú àsìkò Muhammadu Buhari, olórí burúkú ọmọ adìyẹ, àsìkò ẹ̀ ni wọ́n yọ owó yẹn lára àwa ọmọ Yorùbá. Ẹ wá dún nǹkan tó ṣe fún wa, ẹ wo báwo èèyàn ṣe ń pa wá tí ó sọ sí, tí ó ṣe kankan sí ẹ, to the extent olórí burúkú Muhammadu Buhari ó tún ní kí àwọn ọmọ ẹ̀ kó lọ pa olóyè Sunday Igboho mọ́lé, nítorí pé olóyè Sunday Igboho wọ́n ń gbèjà wa ọmọ Yorùbá, wọn ò jẹ́ kí Fúlàní fìyà jẹ wá bó ṣe wù wọ́n. Tẹ bá wò dáadáa, kólóyè Sunday Igboho tó dá sọ́rọ̀ yìí, wọ́n ti ń pa àwọn èèyàn nífọ̀ọ́nà ìfọ̀ṣù. Ìpípa yẹn ti pọ̀ jù débi pé a fẹ́ lè sọ pé ọjọ́ kú gbogbo ọmọ Yorùbá ti pé ńgbà yẹn. Ẹ wo rate tó fi ń jíyàn gbé. Wọ́n á jíyàn gbé, wọ́n á gba ransom. Lẹ́yìn tó bá gba ransom, wọ́n á tún mú ẹlòmíì, wọ́n á tún pa á, wọ́n á wá fòkú ẹ̀ ránṣẹ́. Ẹ wo tí wọ́n ṣe fún ìkan náà àwọn olórí wọn nínú ADC tó mú, tó gba bíi 70, I think it's 50 million or 70 million. Wọ́n gbà, wọ́n tún pa. That is to tell you pé àwọn ará bíi, money is not their problem. Wọ́n fún wọn l'assignment. Gbogbo ala gbọ́ nǹkan tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n sọ ní last time. Gbogbo ala gbọ́ ohun tó sọ náà. Wọ́n ní àwọn lọ́balọ́ba wa, àwọn elite wa, àwọn businessmen, àwọn tí wọ́n wà òkè, àwọn tọ́lọ́run ti gbàdúrà wọn nílẹ̀ Yorùbá, àwọn làwọn Fúlàní fẹ́ bẹ̀rẹ̀ sí ní pa nísìn. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò ti máa jọra wọn báyìí? Lẹ́yìn ìgbà tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n sọ̀rọ̀ yẹn, ẹ mọye olóṣèlú táwọn Fúlàní ti pa. Wọn pa tálákà mọ́nà. A lè sọ fẹ́yìn bàbá wa ń gbà yẹn, a ní tí ìyá ò bá rí tí ì jẹ ní ìyà, ìyá sì ń rí nǹkan fi panu ni. Níjọ́ tí ìyá ò bá rí nǹkan fi panu mọ́, ẹ ó ń bọ̀ wá jẹ ní ìyà, ìyá bọ̀ wá jẹ ní ìyà. Ó ti ṣẹlẹ̀ báyìí nísìn. Ẹ̀yin àgbààgbà kọ̀ọ̀kan wá ń sá káàkiri. A sọ fún yín láti lẹ̀, a ní àwọn ará bíi wọn ò nífẹ̀ẹ́ wa.
Ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ẹ dá wa lóhùn. A sọ fún yín gbà yẹn, a ní tó bá yá, nígbà tó bá ti fẹ́ pa àwa ọ̀dọ́ tán, wọ́n wá bounce sórí ẹ̀yin tẹ́ jẹ́ leader wa. Ìdí tí wọ́n lè ṣe kọ́kọ́ fẹ́ pa àwa ọ̀dọ́ ni wípé wọ́n mọ̀ pé táwọn bá pa àwa ọ̀dọ́, tó bá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn olórí wa, kò ní sí ọ̀dọ́ tó máa gbèjà ẹ̀yin olórí wa. Ọ̀dọ́ díẹ̀ tó bá kù á jókòó ẹ̀ jẹ́, kò ní fẹ́ risk ẹ̀mí ẹ̀ torí yín. Nígbà tí ó dẹ̀ ti dé stage yẹn, àwa pariwo, pariwo, pariwo. Olóyè Sunday Igboho pariwo, pariwo, pariwo. Mass BTV pariwo, pariwo. Yèyé Dára pariwo. Everybody ń pariwo. Òmíyọ̀ ó pariwo, ẹ́n ó pariwo. Yèyé Dára lọ́gùn. Everybody ń pariwo pé sẹ́ẹ̀ Ọláyọmí Kóìkì ìyẹn àti ẹ̀ lè ka iye ariwo tí yẹn pa. Wọ́n pariwo, pariwo, pariwo. Ẹ wo kinní yìí, ẹ jẹ́ àjọ ṣe, ẹ jẹ́ ká bọ́ lóko ẹrú, ẹ jẹ́ ká ṣe gbà. Ẹ mọyì àwọn èèyàn tọ́láyọmí Kóìkì tó build, tí wọ́n kó sílẹ̀ Yorùbá, tó ń ṣe awareness on a daily basis. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, àìmọye àwọn èèyàn, ẹ mọyì àwọn èèyàn tèmi náà ní tó ń ṣe house to house awareness. Táwọn kan bá máa sọ, wọn náà níṣẹ́ ni, a ò ní nǹkan ṣe, ọ̀lẹ ni wá, ká lọ wáṣẹ́ ṣe, ká lọ ṣe gbá, ká lọ ṣàwo. Òun ló ti délẹ̀ yìí sí, òun ló ti délẹ̀ yìí. Can you imagine? Ẹ mọyì ọba tí wọ́n ti gbé pa sàárà, ẹ mọyì olóṣèlú tí wọ́n ti gbé pa sàárà, tí kankan ò dẹ̀ tẹ̀yìn ẹ̀yọ́ up till now. Ká tó bọ́ sí ìpele kejì, ẹ jẹ́ n tún sáré yán ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin tá jọjọ́ ọmọ Yorùbá, ọmọ Oòduà, ẹ jẹ́ ká dẹ̀yìn láti máa tẹ̀lé olóṣèlú. Ẹ má jẹ́ kó olóṣèlú máa fi wá kó máa fẹ̀mí wa ta káìtì. Ẹ wo ọmọ tí wọ́n pa lọ́sùn nísìnyí báyìí, a gbọ́ pé wọ́n pa ọmọ kan lọ́sùn, bóyá ọmọ woman leader àbí ọmọ ẹni ó ṣàjọ ọmọ olóyè kan ní ADC Ọ̀ṣun. Wọ́n mọ́ ọmọ ẹ̀ ń sìn, wọ́n pa nífọ̀nà ìfọ̀nṣu látara pé ó tẹ̀lé àwọn olóṣèlú. Ẹni tó kú yìí nísìnyí, ó ti kú for life, ó ti wà minus one nínú ayé yìí. Bó lè ṣe wà ẹ́ sìn, ó lè ti bímọ, ó lè ti níyàwó, ó sọ ìyàwó ẹ̀ dopó, ó sọ ọmọ ẹ̀ di ọmọ aláìní bàbá mọ́ nítorí òṣèlú. ADC, APC, PDP, NDC, Labour Party, African Action Congress, AAC, TIB, Take It Back, gbogbo àwọn tẹ́ ń wò yẹn, ọ̀rẹ́ ni gbogbo wọn. They are all eating together friend, not just an acquaintance. Ọ̀rẹ́ tí wọ́n jọ máa ń ti ọwọ́ bọnú àwo kan náà jẹun. Ṣèyí Mákindé sọ̀nà, ó wà nù nǹkan tí mo tún fi ń respect Ṣèyí Mákindé dọ̀la. Ṣèyí Mákindé sọ̀nà, ó ní ká má para wa torí àwọn táwọn jọ lóṣèlú. Wọ́n ní gbogbo àwọn táwọn jọ ń ṣe òṣèlú, lẹ́yìn tí politics bá lọ tán, àwọn jọ máa ń, tí campaign bá lọ tán, sorry, àwọn jọ máa ń tọwọ́ bọnú abọ́ kan náà jẹun ni. Wọ́n ní àsìkò election táwọn bá wà níta gbangba làwọn ò mọra wọn rí. Lásìkò election gan, tó bá dọwọ́ alẹ́, àwọn jọ ń ṣe fàájì, àwọn máa ń pàdé ní club. He said a lot of things ká fi máa mọ̀ wípé politicians are not meant to die for. Ọmọ tó pa ẹ nísìnyí, ó kú gbé. Ẹni tó ránṣẹ́ gùn ní jáde kó ló ń ránṣẹ́, kò lè jáde sọ. Ẹni tó rán níṣẹ́ nísìnyí ẹ kò tiẹ̀ ní ṣe bẹ́ẹ̀ ní kò ń rí family ẹ̀, because kò ní fẹ́ káwọn ayé mọ̀ kó lòun rán níbi tí ó ti lọ pàdé kú òjijì. Kò ní fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀, torí kò ní fẹ́ jẹ́ káwọn èèyàn máa rí òun bí thug, pé sẹ́ni tí a fẹ́ dìbò fún rèé tó ti ń kó thug kiri, tó ń ṣe gbá, tó ń ṣàwo. Kò sẹ́ni tó máa fẹ́ jẹ́ kó rí òun pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá jẹ́ olóṣèlú. So ọmọ Yorùbá, ẹ jẹ́ á mọ ohun tá à ń ṣe lásìkò tá a wà yìí. Ẹ má jẹ́ kó lóṣèlú, ẹ má jẹ́ àtòrí olóṣèlú kan ká lọ sọ ẹ̀mí wa nù. Ẹni tó bá kú, ó kọ̀ kú gbé, ó kú for nothing, ó kú for nothing sake, because òkú ẹ̀ kò ní ní kólóṣèlú má tẹ̀síwájú, òkú ẹ̀ Kò ní ní kó má tẹ̀lé opposition ẹ̀ ṣe mọ́. Òun tó kú ní tiẹ̀ gbé. Ọlọ́run, ẹni tó bá kú torí olóṣèlú kò rí náà kú torí ẹ̀, ó kàn kúkú ẹ̀sìn ni. Tó bá torí olóṣèlú kan tó wá lọ kú, tó wá jẹ́ kó lọ pa ẹ́ bí ẹdìyẹ, ó kú for nothing, ó suffer kú láyé torí ìfọ́nà fọ̀tún ni wọ́n á fi pa. Tó bá tún dọ̀run, á tún máa jẹ̀yà lọ tọ́run bá wà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká la 36 wa, ẹ jẹ́ ká là á sílẹ̀. Àwọn àgbààgbà wọ́n ní ká pariwo síta wípé Yorùbá nation la fẹ́. We want freedom with no clause. A fẹ́ jẹ́ kó fi kankan kún òmìnira Yorùbá fún wa. We want to have 100% sovereignty. How? Because tó bá ti associate àwọn èèyàn mọ́ wa, tó amalgamate wa pẹ̀lú àwọn èèyàn kan indirectly, ó dàbí ìgbà tó bá fọwọ́ ọ̀tún fúnyàn lómìnira, tó wá fọwọ́ òsì gbà padà lọ́wọ́ ẹ̀ ni. A ò fẹ́ òmìnira yẹn mọ́. That is exactly what happened in Nigeria now. Yes, lóòótọ́ ìtọ́ fẹ́ ṣe èrò lè má pọ̀ tó ti Nàìjíríà. Tó bá yá, wọ́n máa bí sí, wọ́n máa rẹ̀ sí, wọ́n máa pọ̀ sí ju tìsíyìí lọ. So we say no to freedom with clause. We want freedom with no clause. N ta fẹ́ nìyẹn, n ta dẹ̀ fẹ́ kẹ́ ṣe fún wa nìyẹn. Bàbá Tinubu, kudos. Ọmọ Yorùbá, lásìkò tá a wà yìí, ẹ jẹ́ á máa gbàdúrà fún bàbá Tinubu. Tẹ́ bá ohun tí bàbá yẹn ń dánwò lọ́wọ́ yìí, ó ń dùn mímí nú o. Mi lè sọ ẹlòmíì o, mo ló ń dùn mímí nú. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí wọ́n ṣe, a lè gbé sórí afẹ́fẹ́. When we are talking of security, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bàbá Tinubu wọ́n ń ṣe ṣíọ̀ sí wọn lára, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ìdí tí àwọn Fúlàní ṣe ń bá wọn jà gangan nìyẹn. Kò ń ṣe torí rẹ̀, kò ń ṣe nítorí nǹkan tó ń gbé síta. Ṣe mọ̀ káwọn Fúlàní, wọ́n máa ń fẹ́ pé àwọn jàǹdùkú tó ń lò, tó ń bá wọn jí àwọn èèyàn gbé, bá wọn pààyàn, bá wọn sóríṣiríṣi nǹkan tó fẹ́ ni pé tẹ bá ti mú ọmọ wọn, kó wá sọ̀dọ̀ yín, kó bail ẹ̀, kó dẹ̀ tún máa bá ṣe wọn lọ. Nǹkan tó fẹ́ nìyẹn. Wọn ò fẹ́ justice. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan dẹ̀ ni bàbá Tinubu ti ṣe nísìn tó ti jẹ́ kágbára kúrò ní ọwọ́ àwọn Fúlàní. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni tí àwọn Haúsá ò bá fọwọ́ sí election, tó máa ní ènìyàn lè dé. Irọ́. Lásìkò yìí, bàbá Tinubu ti fọ́ gbogbo North, North Central ti dá dúró, ẹ ẹ ẹ ẹ North West, North kìíní kan, gbogbo àwọn propaganda title tí wọ́n ń lò tẹ́lẹ̀ tó fi lé ọ gbogbo àwọn èèyàn sábẹ́ North, bàbá Tinubu ti fọ́ gbogbo ẹ̀. Gbogbo camp àwọn ọmọ wọn tó ń rán níṣẹ́ dé tòrutòru, gbogbo terrorist camp, gbogbo bẹ́ẹ̀ ní Nigerian Air Force ní bàbá Tinubu ti pàṣẹ tí wọ́n ti wipe almost everything. Àṣírí àwọn olóṣèlú ti ń tú báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọgọ́ ti sá jáde nílùú, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti sá kúrò nílùú. Nuhu Ribadu tẹ́rí tí wọ́n yọ yẹn, ẹ máa wò wọ́n, tí ó bá ṣọ́ra, ó máa ṣẹ̀wọ̀n láìpẹ́ yìí. Ẹ lọ kọ sílẹ̀, intelligent ni, ó máa ṣẹ̀wọ̀n because tó bá ń pèèyàn ní abìfún radarada, ó máa ń pà fún ẹ̀ mọ́ ni. À ń gbọ́ pé wọ́n ní pé Nuhu Ribadu ó ń yarí pé Tinubu ẹ bàbá Tinubu gbọ́dọ̀ ṣe state security, torí pé, torí kí ni? Torí pé ó fẹ́ protect àwọn ọmọ wọn tó rán níṣẹ́ dé tòrutòru, allegedly. Bá ṣe gbọ́ nìyẹn, ń tó sọ nìyẹn. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, Nuhu Ribadu kò ní good story kankan. Gbogbo caucus wọn yẹn, Nuhu Ribadu, El-Rufai, Malami, Pantami, Matawalle, Shettima, wọ́n pọ̀. Halimatu Sadiya, former Bauchi State governor, ó sọ live and direct, ó náwọn làwọn kó àwọn Boko Haram terrorist wọlé torí pé wọ́n rò pé Jonathan máa ṣagídí, kò ní gbé ìjọba lẹ̀. Wọ́n mọ̀ pé Jonathan máa wọlé, but àwọn fẹ́ jẹ́ kó gbéjọba lẹ̀, kó gbé fún Buhari.
Wọ́n wá lọ sí gbogbo African countries, wọ́n wá lọ kó àwọn terrorists wá, wọ́n wá fi ń terrorize ìjọba Goodluck Jonathan. And I love what that man did. Ó gbéjọba wọn lẹ̀ torí wọn kì í tóun ò bá gbé sílẹ̀, wọ́n á padà pa òun náà ni. Wọ́n máa pa àwọn Fúlàní terrorist. Ta ni wọ́n lè pa? Ṣùgbọ́n Ọlọ́run ló yọ̀ Ìgbòho ṣá. Later later gan là ń padà gbọ́ pé àwọn officer tó kó wá síbẹ̀ yẹn, wọn kì í ṣe original officer. Wọn ń ṣe original officer. Àwọn bí àwọn repentant Boko Haram, repentant ISWAP, nǹkan nǹkan. Ṣe mọ̀ pé wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ wọn náà sínú force, wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ wọn sínú security parastatals, débi pé tẹ bá rí wọn gan, ẹ ní mọ̀ kí Boko Haram lè rí. Ọmọ Yorùbá, a ní láti gbọ́n mọ́ tinú wa bí ta bá dé yìí. Níbi tá a bá dé yìí, 100% freedom for Yorùbá land. Bàbá Tinubu, ẹ padà wálé kó tó di pé àwọn Haúsá máa sọ́ déṣù, àwọn Fúlàní, kó tó di pé wọ́n máa sọ́ déṣù. Ẹ jẹ́ káwa kọ́kọ́ sọ́ déṣù fún wọn, ká kọ́kọ́ tọwọ́ bọ̀ ìyá wọn lójú. Bẹ́ẹ̀ ṣe ń tọwọ́ bọ̀ wọn lójú yẹn, káwa tá a jọ mọ yín, ká bá yín tì í délẹ̀. Tẹ́yìn bá tì tó bá dé ibà, ká bá yín gbà kí ọwọ́ yẹn jáde lórí kejì. Ọ̀n ní ṣoríire. Wọ́n ní ẹ ń bọ̀ ilẹ̀ Yorùbá, wọ́n ń bọ̀ àti kẹ́ní kan. Èyí tó bá bí aláìyá ẹ̀dá nínú yín, ẹ máa bọ̀ ilẹ̀ Yorùbá. Ti 2021 lẹ máa pè é. Ẹ mọ̀ pé iyán ti di àtúngún, ọbẹ̀ ti di àtúnṣe, ẹja tuntun ti wọnú odò. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Láìpẹ́ yìí, Yorùbá máa gba òmìnira. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, mi ìsọ̀rọ̀ ẹ̀rí fún yín. Láìpẹ́ yìí, àdúrà tẹ́ wọn máa gbà ń sìn ni pé Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kí n bógun lọ. Ọlọ́run, wọ́n fẹ́ gba Yorùbá nation lójú mi, má jẹ́ kí gbígbà ẹ̀ kó ṣẹ̀yìn mi. Lágbára Ọlọ́run, gbogbo àwa tá à ń finú kan fi bá ilẹ̀ Yorùbá lò, tá à ń finú kan fi bá movement yìí lò, lágbára Ọlọ́run, nígbà tó bá máa gba òmìnira, wọn ò ní fi wá ṣe àwátì, wọn ò ní fi mí ṣàwátì, ẹ ní fìyàwó mi ṣàwátì, ẹ ní fọmọ mi ṣàwátì, ẹ ní fi ẹbí mi ṣàwátì. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò mí, tẹ́ nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, wọn ò ní fẹ́ yín náà ṣàwátì. Kó tó di pé màá wá bọ́ sí ìpele kejì, ẹ̀yin èèyàn wa, ẹ ti ń gbàgbé Mass B o. Ẹ má wò mí níran, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Wọ́n ti ń bú mi, wọ́n ti ń fira wọn ṣẹ̀sín. Ẹ má wò mí níran lórí ọ̀rọ̀ relocation tí mo sọ fún yín. Mo ní láti lọ yá owó ni. Ẹni tí mo lè yáwó lọ́wọ́ ẹ̀, wọ́n ti ń dá mi láàmú seriously. Ẹ má wò mí níran, ẹ support mi. Mo sọ fún yín pé ilé tá wà, wọ́n ti tà á, wọ́n ti tà á, wọ́n dẹ̀ ti jáwèé fún gbogbo wa. Gbogbo yín náà lẹ mọ̀ pé ìlú tí mo wà yìí, ìlú tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ wa nìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, they can do undo. Tó bá ní jáde ilé, tó bá jáde, wọ́n lè jà ẹ́ wèrè. Kò sí ohun tí wọ́n lè ṣe. Tí babaláwo mi tó bá lè wọnú àdó, ṣé mo lè gbọ́mọ wọbẹ̀? Ìdí nìyẹn tí mo ń bẹ gbogbo yín, ẹ support mi, ẹ tì mí lẹ́yìn, ẹ dúró tì mí, ẹ jẹ́ kó mọ̀ pé mo léèyàn. 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Sani máa rí lórí ẹ̀, 0214168704. Fẹ́yìn tọ́lọ́run bá dẹ̀ wá bùkún fún, tẹ fẹ́ pè mí, bóyá ẹ gbọ́ ká tẹ fẹ́ pè mí, tẹ fẹ́ gbé polówó ọjà fún mi, tàbí fẹ́ bá mi sọ one thing or the other, ẹ pè mí sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. WhatsApp number ni o, 08176034216, 08176034216. Tẹ bá pè àwọn nọ́mbà yẹn, direct call kò ní lọ, WhatsApp only ní. Ẹ̀yin tẹ bá dẹ̀ wò pé nǹkan tó wà lọ́wọ́ yín kéré, pé ọmọ ẹ̀ má jẹ́ fún lówó tó kéré, ẹ lè fi ra super sticker fún mi, kẹ́ ẹ lè fi ra super chat fún mi, ẹ lè fi join membership mi, ẹ lè fi support channel mi. Ẹ má wò mí níran. Gbogbo yín náà lẹ mọ̀ pé mi kì í ṣe nǹkan báyìí, ṣùgbọ́n ó dáa kí n wá báyìí tẹ jẹ́ mọ̀lẹ́bí mi, kí n sọ problem tí mo ní fún yín, kẹ́ support mi, ju kẹ́ wá gbọ́ pé ó lọ gbowó lọ́wọ́ APC Tàbó lọ gbowó lọ́wọ́ PDP, tàbó lọ gbowó lọ́wọ́ àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, àbó ti gbàbọ̀dè, àbí kíní kan kìnìún kan. Ohun tó máa jẹ́ kí n ṣe irú ẹ̀, Ọlọ́run ò ní gbé pàdé mi. Mi ò gbà látijọ́ yìí, mi ì dẹ̀ ní gbà nísìnyí. Mo mọ̀ pé èèyàn wa, ẹ̀ wá nǹkan ṣe sọ́rọ̀ mi. Ẹ look into my issue. 2 million plus gbogbo owó tí mò ń wá, mo ti rí ń bẹ̀. Gbogbo owó tó kù táwọn wá ń sí ojú bí i 500 and something thousand lọ. Ẹ má wò mí níran, ẹ dúró tì mí. Lẹ́yìn tí n bá san owó tí mo yá sì wà ń bẹ̀ o. 600,000 ní owó tí mo yá, tí mo fi kún ọwọ́ mi, tí mo fi deposit ilé yẹn. Ẹ má wò mí ràn o. That's 1.1. Odò àgbẹ̀ kò ní gbé ọ̀dàlẹ̀ o. God bless you all. I love you all.